Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọwọ́ tẹ ọkùnrin méjì tó ń fipá bá obìnrin kan lò pọ̀ nínú ọkọ̀ l'Ékòó. Aráàlú méjì faragbọta níbi ìdánilẹ́kọ̀ọ́ ìbọn yínyìn iléeṣẹ́ ológun nìbàdàn. Kò sí ohun tí ẹgbẹ́ òṣèlú PDP ní fún ilẹ̀ Yorùbá ní 2023, Bọ̀dé George. Ọwọ́ tẹ ọkùnrin méjì tó ń fipá bá obìnrin kan lò pọ̀ nínú ọkọ̀ ní Èkó. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì Rapid Response Squad (RRS) ti fi páńpẹ́ ọba mú àwọn ọ̀dọ́langba méjì fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ọmọbìnrin ẹni ọdún 21 tí ó jẹ́ alájọta ní àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n fi ipá bá lò pọ̀ ní inú ọkọ̀ Nissan ní agbègbè Aláùsá ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn náà ni Solomon Barry àti Omega Bright tí wọ́n jẹ́ ẹni ọdún 37 àti ẹni ọdún 38. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin nínú àtẹ̀jáde ni wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní àwọn òṣìṣẹ́ náà wà lẹ́nu iṣẹ́ ni wọ́n rí i pé wọ́n wa ọkọ̀ náà gúnlẹ̀ nínú Nissan náà kí wọ́n tó rí ohun tó ń ṣẹlẹ̀ nínú ọkọ̀ náà. Nígbà tí àwọn òṣìṣẹ́ náà dé ibẹ̀ ni wọ́n rí i pé obìnrin náà kò mí mọ́ tí kò sì gbọ́ ohun tí àwọn ọlọ́pàá ń sọ. Lẹ́yìn náà ni wọ́n gbé lọ sí olú iléeṣẹ́ wọn fún ìwòsàn tó sì ti jí padà. Bákan náà ni ìwádìí fi hàn pé agbègbè ilé ìtajà Ìkẹjà Shopping Mall ní Aláùsá ni wọ́n ti gbé obìnrin náà lọ tó sì ní kán gbé òun káàkiri kí wọ́n tó lọ sí ilé ìtura. Iléeṣẹ́ RRS náà ni wọ́n ti gbé ìṣẹ̀lẹ̀ náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣèwádìí ọ̀rọ̀ obìnrin. Aráàlú méjì faragbọta níbi ìdánilẹ́kọ̀ọ́ ìbọn yínyìn iléeṣẹ́ ológun nìbàdàn. Èèyàn méjì ni wọ́n ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ní agbègbè Òdògbó ìlú Ìbàdàn lẹ́yìn tí wọ́n faragbọta ìbọn iléeṣẹ́ ológun ní agbègbè náà. Àwọn ọmọ ogun Second Division tó wà ní agbègbè ọ̀hún tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ ìbọn yínyìn ní ọta ìbọn wọn lọ bá àwọn èèyàn méjì náà ní inú ilé wọn. Nígbà tí wọ́n ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, àwọn ará àdúgbò náà kọminú pé ìṣẹ̀lẹ̀ náà ti fa inú fo àyà fo ní agbègbè náà tó sì ti dá ìbẹ̀rùbojo sọ́kàn àwọn ènìyàn. Àwọn ará àdúgbò ọ̀hún ṣàlàyé pé àwọn ènìyàn méjì tí ọta ìbọn náà bá náà ni ọmọ ọdún 10 kan àti bàbá kan tí wọ́n ń pè ní Bàbá Ajẹ́rìí. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé àwọn méjèèjì lọ sí ilé ìwòsàn tó wà ní báràkì iléeṣẹ́ ológun náà fún ìtọ́jú. Wọ́n fi kún pé wọ́n ti rí ọta ìbọn tí ó wà lára ọmọ ọdún 10 náà yọ, ṣùgbọ́n tí bàbá ni wọn kò tíì sọ ohun tó ń ṣẹlẹ̀ nípa rẹ̀. Àwọn ará àdúgbò ní gbogbo òrùlé ilé àwọn ní ọta ìbọn ti bàjẹ́ tán tí ọ̀pọ̀ àwọn ènìyàn kò sì lè jáde lásìkò tí àwọn ọmọ ogun náà bá bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ìbọn yínyìn wọn. Ọ̀kan lára àwọn adarí ẹgbẹ́ náà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìbọn ti ọ̀tẹ̀ yìí lágbára débi wípé àwọn ènìyàn kò lè wọ ilé wọn sùn tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gbé ọkọ̀ wọn kalẹ̀ sí ọ̀nà. Bákan náà ló ní ẹlòmíràn tó kọ́ ilé sí agbègbè náà ló ti fi ilé sílẹ̀ láti lọ gba ilé sí ibòmíràn nítorí wọ́n sá àsálà fún ẹ̀mí ara wọn. Ó fi kún pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn gan ti ní àìsàn ẹ̀jẹ̀ ríru nítorí ìbẹ̀rùbojo tó ń bá wọn gbé ní gbogbo ìgbà lásìkò tí ìdánilẹ́kọ̀ọ́ náà bá ń lọ lọ́wọ́. Wọ́n wá rọ Ààrẹ Muhammadu Buhari láti bá wọn wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ìṣẹ̀lẹ̀ tó máa ń wáyé lemọ́lemọ́ yìí. Kò sí ohun tí ẹgbẹ́ òṣèlú PDP ní fún ilẹ̀ Yorùbá ní 2023, Bọ̀dé George. Igbákejì alága ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ Ọlábọ̀dé George ti fi àìdùnnú rẹ̀ hàn sí bí ẹgbẹ́ òṣèlú PDP kò ṣe ní nǹkan gbòógì láti fi díje du ipò ní ilẹ̀ Yorùbá ní ìdìbò ọdún tó ń bọ̀. Bọ̀dé George ní ẹgbẹ́ òṣèlú PDP kò dàbí ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ pé ìhà gúúsù Nàìjíríà ni wọ́n ti mú ẹni tí yóò díje du ipò ààrẹ ní Nàìjíríà ní ìdìbò ọdún tó ń bọ̀. Ó ní tí ilẹ̀ Yorùbá kò bá ní ipa kan pàtó tó lè fi lépa nínú ètò ìdìbò náà, kò sí ìdí tí àwọn ènìyàn ilẹ̀ Yorùbá yóò fi dìbò fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Báwo ni mo ṣe fẹ́ ṣe ìpolongo ìdìbò ní ilẹ̀ Yorùbá kí wọ́n wá dìbò fún ẹni tí ẹgbẹ́ òṣèlú gbé kalẹ̀? A gbọ́dọ̀ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú alátakò PDP mú olùdíje sí ipò ààrẹ ní ilẹ̀ Yorùbá, nítorí náà wọ́n ní ohun tí wọ́n fi ta. Àmọ́ kí ni ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ tà fún àwọn ará ìlú ní Nàìjíríà? Kí àwọn tó wà ní ìhà àríwá Nàìjíríà fi ọ̀rọ̀ náà yẹ ara wọn wò. Ṣé wọ́n lè faramọ́ kí olùdíje sí ipò ààrẹ, igbákejì rẹ̀ àti alága ẹgbẹ́ kí wọ́n wá láti ilẹ̀ gúúsù Nàìjíríà? Ṣé ara wọn lè gba irú ẹ̀? Ohun tí mò ń sọ ni kí ẹ jẹ́ kí ìdájọ́ òdodo àti ṣíṣiṣẹ́ dáradára láàárín àwọn ènìyàn jọ wọ́n lójú. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tòní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀.